Wọ́n ní àwọn afọ́wà Fadilati Sheikh Ọba Ajíkòbí Sheikh Buhari Musa wọ́n ní ṣàdúrà Bismillah.
Àti ẹ̀mọ́ tá a wí ní
Yọ̀wá.
Ní àná tí ń já sí pé bàtà àti ìjẹmú tí èèyàn mọ tó wọn gbé ẹ bá kú ẹ. Àmọ́ lónìí tí mufti ti wá dé yìí, kí làwọn wá wí báyìí?
أدام الله حياتكم.
Àmọ́ a ṣàdúrà, àdúrà wọ́n wà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Babalágége.
رحمه الله تعالى.
Tí ìjà bẹ̀rẹ̀ àdúrà látọ̀dọ̀ Babalágége, ẹnu tí wọ́n tọrọ kalẹ̀ lọ́lọ́run ṣe.
الحمد لله.
Ọlọ́run ní iye wa yìí, bisimilayi kan, qul huwa Allahu kan, Babalágége ló ní àtàwọn tó bí wọn àtàwọn àfa àwọn ẹja ké dáadáa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ̀rọ ṣe àmì lẹ́ẹ̀kan náà.
آمين.
Ẹlẹ́ẹ̀kejì, a ṣàdúrà fún bàbá àti ìyá tí mo fi wá kara wọn jáde àtàwọn tó ṣẹ́kù, kọ́dà àtàfà àwọn àgbà tí wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run.
رحمة الله عليهم.
Àwọn méjèèjì àtàwọn tó ti lọ bẹ́ẹ̀, tó ṣe pé lára wọn ni mufti wa wọ́n gbà kọjá wáyé. Bisimilayi kúrò wọlé.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹlẹ́ẹ̀kẹta, òun làdúrà bàbá wa mufti.
أدام الله حياته وحفظه الله ورعاه. آمين. آمين.
Ntọ́lọ́run bá ti ṣe, ẹnìkan ò lè máa béèrè kúrì bó ti ṣe sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá débi kan ilẹ̀ arọ́ èyí tẹ̀ bá bọ̀, àmọ́ lónìí ó ti wá di gbọ́. Ọlọ́run ní máa ṣe o. Ọlọ́run ló mọ iye ní ọ̀fà tẹ̀sùbáàjù yìí lọ, kò rí tẹ́ rí. Ọlọ́run ló mọ iye ní mú ọkọ̀ Ọlọ́run rí tó pé tí bá ń pè àwọn àyà rí tó Ọlọ́run náà ní sì jẹ́ra yìí. Níbi ẹ̀dẹ́ kò rí.
إذا ما أراد الله أمرا فإنما
Ọ̀dọ̀ mufti la wà yìí, a ní fanánsì.
يقول له كن قولة فيكون.
Bàbá mufti. Ẹ̀yin bàbá nù wá. La ilaha
إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Ó sì máa ìwé ẹ̀dá, ó sì máa gbé wọn lọ́wọ́ àgbèsì.
لا تكثر همك ما قدر يكون.
Tí bàbá mufti ló wí o.
والزم باب ربك فاترك كل دون.
Ọ̀rọ̀ parí, gbogbo yóò tẹ̀lé máa gbọ́. Ẹ máa wọ̀ lọ́wọ́ yìí.
واسأله السلامة من دار الفتون.
Ẹ tún máa bẹ lọ́hùn fìdáwó sí lókùn tọ̀.
لا يضيق صدرك والعالم شؤون. الذي لغيرك لا يصل إليك.
Bẹ́ẹ̀ni.
والذي قسم لك أصل لديك.
Ọ̀rọ̀ náà ìtọ́nà òkò ló dé yìí bàbá wa mufti.
لا
Pọ̀.
Yàyà tẹ́ẹ̀tẹ́lẹ̀ wá ní àwọn ní bàbá wa Sheikh Dr. Suleiman Farouk. Ó ti wá kó bẹ́ẹ̀ nísìn àtẹni ọmọ kéwúlù yìí lọ láyé bàbá dé.
لا تكثر همك.
Àtẹni ẹjọ́ kéwú bàbá dé.
ما قدر يكون.
Ẹjọ́ lè fi kéwú béèrè tọrọ wọn bá ń ṣe lọ́wọ́ tọrọ wọn pè bẹ́ẹ̀ ni ìdí ń ṣe lọ́wọ́ ni bẹ́ẹ̀ bá débi tó bá wà yóò dìde ńlẹ̀ á ní bàbá dé.
لا تكثر همك ما قدر يكون.
Ọlọ́run ni máa pè.
لا تكثر همك ما قدر يكون.
Àbáni ìsúbír.
اصبر على الدهر لا تغضب على أحد.
Bàbá Mufti tòní, the fourth Mufti of Ìlọrin. Ẹlẹ́ẹ̀kẹrin ló. Bàbá Mufti ó ti wà ní àkọọ́lẹ̀. Inú ìtàn lọ́rin, Ọlọ́run fi lè òkìkí bàbá.
اصبر على الدهر لا تغضب على أحد.
Ọlọ́run ní orí rẹ̀ àti tọrọ rí, wọ́n ṣàfihàn tiwa náà wọ̀ tán rí Ọlọ́run.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Wàláì.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Ṣé inú wàhálà Ọlọ́run, bàbá wa Mufti, inú wàhálà Ọlọ́run, Ọlọ́run máa kọ nǹkan àmọ́wọ́ kí fi kọ. Ẹnu tí wọ́n ní pé ìwọ àlìkálà ní òkú máa kọ, yóò sì máa kọ. Ọlọ́run ìgbà mú àwọn làwọn á máa gbà mú. Àfáàní kí ló ń bínú sígbà sí? Mọ́ bínú sígbà.
اصبر على الدهر.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
لا تغضب على أحد.
Wọ́n bẹ̀rẹ̀ nìkan wọ́wọ́, wọ́n pè lágbájá ní ọ̀jẹ́ débi mo fẹ́ dé. Kọ̀ lágbára àti má dìbẹ̀ pé kọ́ má dìbẹ̀. Èyí ṣe torí pé wọ́n gan tọ́lọ̀ wọn lógún nǹkan rè fún wàlẹ́ àtàrà gẹ́yìrà.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Ẹ dákun, ẹ bá ń kú.
ولا ترى غير ما في اللوح محفوظ.
Bó o tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀ bọ́ máa fún. Ìdí gbàdúrà lọ́yẹ̀ máa fún sí ọ̀run tàbí yé.
Allah.
Àdébá náà ni àdúrà bàbá àtìyá àti tàfá ìlọ́gbà yìí àtàwọn olólùfẹ́. Ẹlòmíì fẹ́ẹ́ lè pe pàṣẹ pé wá kọrin fún ẹ gbà ní wọ́n ní ṣé ṣèmọ́ pàtó ni wọ́n fún mi fún ọ fẹ́ẹ́ lè pe pàṣẹ àtòṣùpá. Mo bá yẹn dúpẹ́ lọ́dọ̀ náà. Ọlọ́run lẹ́nu yẹn lọ́ fi yẹn sí. Ẹni wá sí ìgbé ìbí gbọ́dọ̀ ní lọ́wọ́. Nígbà tí ń kiri ẹ̀ bọ́ọ̀lù, ó ní máa ní kẹ́lẹ́ bọ́ọ̀lù láti àwọn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Máàlíkà lè mọ́líkì.
قل اللهم مالك الملك.
Tutil mulka.
تؤتي الملك من تشاء.
Tanzi'u.
وتنزع الملك ممن تشاء.
Wa tu'izzu.
وتعز من تشاء.
Wa tuzillu.
وتذل من تشاء.
Biyadika al-khayr.
بيدك الخير إنك على كل شيء قدير.
Bàbá Mufti tòní, innaka al-yawma ladayna makinun
أمين.
Innaka al-yawma ladayna makinun amin. Ẹ̀dẹ̀ tí ó máa bọ̀ tí lọ́ọ́ máa kọlùbá táwọn máa kọlàwọ́. Etí ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run tó wá dọ́gbọ̀ ẹ̀.
الحمد لله.
Ẹ̀jẹ̀ yìí ná.
Àwọn àgbàlagbà wọn ní ìwọ nà, ìwọ ń pápá, ìwọ nà, òmòye yìí jẹ náà. Bí wọ́n ti wí nù, ẹ̀jẹ̀ yìí. Níta tọrọ, òun lẹ̀mí gbogbo. Má so yèyí ní dáadáa, kódà bó máa jọ wọn fi ń jẹ kókó wọn jẹ. Àti yóò jẹ tán, àti yóò jẹ tán,
آمين.
àti yóò jẹ tán, yóò sì dáná yìí. Ọlọ́run ní síbẹ̀ fún un.
آمين.
Ọlọ́run
الله.
wọlé àwọn tó tẹnu ilé òkìtì pátá wọ̀ yìí. Wọlé àhídímà bàbá tẹ tara wọn jáde lọ́dọ̀ àfa àwọn.
رحمه الله.
Má jẹ lóra náà wọn wọ̀nyí pọ̀ mọ́tì.
آمين.
Bàbá mufti kẹrin fún lọ yìí bẹ́ẹ̀ bá wẹ̀yìn báyìí tí ó gbà yín ló jẹ́ ìlérí bẹ́ẹ̀.
آمين.
Ọlá àfa mi wájú Ọlọ́run.
اللهم آمين.
Ọlá àfa àfa mi wájú Ọlọ́run.
آمين.
Ọlá apẹ́nu létà àfa mi ti ṣe ríire la wà yìí. Inú eríire ń wà sí àgbáyé inú ilé ìjẹta. Wọ́n èsì fìyà yín ṣeré. Bí wọ́n bá ń kọ́ wa kéwù lọ tààrà wọn ní kò bàbá wọn kìkì wá bisimilá. Ẹ̀yìn kẹ́kúrú aláwọ̀ náà pé kí wọ́n tó sọ tọ́ bẹ́ẹ̀ gbogbo bíkíbi. Ọlọ́wọ́ wọlé ayé nìyà ẹ̀ ní kọsẹ̀.
آمين.
Àlékún mọ̀nà Ọlọ́run, àlékún sọ Ọlọ́run.
Àmín.
Àlékún àbójútó Ọlọ́run.
اللهم آمين.
Ẹ ti wà nípò ẹlẹ́gẹ́. Ọlọ́run dákun, Ọlọ́run máa gba ẹnu yín sọ̀rọ̀.
آمين.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ọmọdé yìí sọ̀rọ̀ ni mo ti nù bá. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ọ̀ká kún, àmọ́ nísìn wọ́n ń rédíò ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ láyé nísìn. Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́ bá kọ́kọ́ sọ lẹ́yìn òye yìí, Ọlọ́run sà sáwọn náà.
آمين.
Ọlọ́run ní díẹ̀ sí sọ.
آمين.
Yín bọ̀ wọ́n padà lẹ́yìn yìí.
آمين آمين. لا أرضى بواحدة.
Ọlọ́run ò ní kó báyìí.
حتى أولي فلا
Ọlọ́run wọlé abẹ́ wọ́n bá jẹ́ wọ́n bá ti ṣe.
آمين. اللهم آمين.
Bisimilayi kan kúlí wàláwù kan ládàásà fáfáà wa abòrí tọ̀ yóò bá ń bẹ láyé bòlù ní ọ̀gá ti rí.
بسم الله.
Bóòlù ní ọ̀gá ti rí fáfáà wa bá bẹ láyé. Ọlọ́run lọ́mọ iye orin tí wọ́n wà láfi lónìí. Láwọn orin tẹ́ mọ̀ wá kékeré mo wá ti rí gbọ́ àwọn orin báyìí. Wọ́n gbé gbogbo ẹ̀ lọ. Bisimilayi kúlí wàláwù.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá làwọn tọrọ owó owó ẹ ti níyì àlékún ẹ̀ ní kọ́ ló wọ́n máa ṣe.
آمين.
Àwọn àtọ̀rọ̀ kọ́ ló máa yẹra padà sí i.
آمين.
Bàbá ní ẹja tún máa tọrọ ọlá. Ẹ ti rọ ọlá lóde yìí ń dégunra àwọn èèyàn. Ọlọ́run ní jẹ́ ṣubú lókun.
آمين.
Bàbá ní owó táwọn fún mi. À èyí ò lè fún mi. Èyí ò lè gbà. Àwọn yòókù tóbi ní. Ibi owó bá wà àrùn òní aláàmú ẹgbàá mi. Ẹ̀yin sì kọ́ sí. Ta ni wọ́n ní kọ́ sí? Wọ́n àwọn olóyè bá gbé ẹjọ́ kó wọ́n
Nísìn náà ni Alimofti. Alimofti. Kẹ́ tó kó mi kẹ́ tó kó mi.
Bí ètò ọ̀dọ̀ rẹ̀ fetí kọ ẹni wọlé sí. Ibi owó bá wà, èèyàn rí ni. Ẹ wọ́n ní ẹgbẹ́ wọn lákàrí àtẹ̀yìnà Sùlẹ́yìmá àbí Dáwúdà wà Sùlẹ́yìmá wàlàhánà dákùnrin mú fi lọ. Wà qala AlhamduliLlahi alladhi faddalana ala kathirin min ibadihi mu'minina.
ولقد آتينا داود وسليمان علما.
Gbogbo ìyá mo ti rí èyí tí ì rí ọ̀pẹ mo rò pé kọ̀ wáyé.
الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ìbọ̀, wọ́n wà ní Sùlẹ́yìmánù Dáúdà. Wàkọ́lá yá ayíwá nàásù. Olíwúná máa ń ti kà.
Min kulli shay'in inna hadha lahuwa al-fadlul mubin.
وورث سليمان داود.
Ìbọ̀ àṣé kí wọ́n sọ̀yàn ló kọ àgùhábì, kí wọ́n sọ̀yàn ló kọ Ismail oṣù, kí wọ́n sọ̀yàn ló kọ kò tó kó sí dídí ẹ̀.
وقال يا أيها الناس.
Wọ́n sọ yín ló kọ mílíọ̀nù kí ìdìbà ẹ̀ sì ṣe déédéé ó kọ.
علمنا منطق الطير.
La ilaha illallah.
وأوتينا من كل شيء.
Wọ́n ní gbogbo nǹkan lọ́wọ́ bá fún wa kí lè wá lọ́dọ̀ yín taari ní dáadáa kò sí.
إن هذا لهو الفضل المبين.
Ọba kí wọ́n lọ́dọ̀ lárúbá tó wá ní inna haza ọ̀rọ̀ ló fẹ́lẹ̀ inna haza ọ̀rọ̀ ló fi ẹ̀.
إن هذا لهو
وورث سليمان داود.
وورث سليمان داود.
وقال يا أيها الناس.
وقال يا أيها الناس.
علمنا منطق الطير.
علمنا منطق الطير.
وأوتينا من كل شيء.
وأوتينا من كل شيء.
إن هذا لهو الفضل المبين. Ẹ̀yin jàmáà, ọlá rèé àbọ̀lákọ́.
إن هذا لهو الفضل المبين.
وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على واد النمل. Kódà bí ọlọ́wọ́ tún fi ìwé àgbo bí wọ́n bá
آمين. آمين.
Ẹ̀jẹ̀ àdúgbò wọn náà.
الحمد لله.
Bàbá ní bínú wa ti ṣe dùn tó ní ọlọ́mọdé yẹn wí nǹkan mi. Inú wa dùn.
الحمد لله.
Ilé wa la wà yìí. Ọlọ́run wá fóore wọn ilé wa ló gbé wa. Àdúgbò wa la wà yìí. Ọlọ́run wá fóore wọn ó gbé wa àdúgbò wa. Ọlọ́run ò já máa lọ bẹ́ẹ̀ ibòmí láti wá gbé mọ́tò láfẹ́ ìdíkù tákà tó débẹ̀ káwọn náà wá kí i. Akóyòlé abọ́lé. Ọlọ́run adúgbò ẹ̀ oore tó kù lọ́dọ̀ wọn lọ́wọ́ dákun mọ́sà tó fi ta wá lórí Ọlọ́run.
آمين.
Tọ́ bisimilayi kan olúwàláwù kan ọbẹ̀ látọ̀dọ̀ àfáàgbà Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Bàbá wa làájì àgbà.
رحمه الله.
Oníwàásí àgbáyé.
رحمه الله.
Bàbá wa lè là.
رحمه الله.
Bàbá wa bọ̀ káàkiri.
رحمه الله.
Bàbá wa ló mọ́tà.
رحمه الله.
Gbogbo àwọn ẹni Ọlọ́run ta ayé nìkan lè
رحمة الله عليهم. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa mufti gbogbo Port Harcourt.
الله حياته.
Rivers State, wọ́n bẹ ń jòkó. Bí èbá ṣe pé mo yájú, àwọn ló yẹ kí mo kọ́kọ́ sọ̀rọ̀. Àwọn ọmọ kéwú mo yájú, mo yájú lábẹ́ wọn làwọn náà tó pé nígbà tá a ti kọ́ kéwú ló ti yájú. Akramakallah. Àwọn bàbá wa ní àgbà kò sí ọmọ.
الله عليه وسلم.
Náà. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه.